Ọlọ́pàá gba ẹ̀gúnjẹ lọ́wọ́ adigunjalè ni wọ́n bá tú u sílẹ̀. Iwájú onídàájọ́ Mature tilé-ẹjọ́ májísíréètì kan tó wà lágbègbè Morningside lórílẹ̀‐èdè Zimbabwe ni wọ́n fojú ọlọ́pàá mẹ́ta kan, Ọ̀gbẹ́ni Albert Machona, ẹni ọdún 42, Charles Musiliwa, ẹni ọdún 33, àti Ọ̀gbẹ́ni Tanyazwa Mudiwa, ẹni 30 ọdún bá. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ṣe àpapín pẹ̀lú adigunjalè kan tí wọ́n mú láìpẹ́ yìí, wọ́n gbowó ńlá lọ́wọ́ rẹ̀, wọ́n sì tú u sílẹ̀ pé kó máa lọ. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 8 kù 20 ìṣẹ́jú lọ́jọ́ 28 oṣù kejì ọdún yìí ni àwọn èèyàn kan pé tẹ̀sán ọlọ́pàá pé kí wọ́n wáá fọwọ́ òfin mú adigunjalè kan, Yasha Foster, tó máa ń fìgbà gbogbo da àlàáfíà àdúgbò náà láàmú. Wọ́n ní Foster lọ digun ja ẹnìkan lólè, ó sì jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 50 owó ilẹ̀ òkèèrè. Èyí ló mú kí àwọn agbófinró lọ síbẹ̀ tí wọ́n sì fọwọ́ òfin mú Foster níbi táwọn aráàlú dè é mọ́. Lẹ́yìn tí wọ́n mú un dé tẹ̀sán wọn ni wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tó sì ṣàlàyé gbogbo bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ fún wọn. Ṣùgbọ́n àwọn agbófinró yìí lẹ̀dí àpò pẹ̀lú ọ̀daràn ọ̀hún, wọ́n jọ pín owó tó jí gbé sí méjì, wọ́n kó o sápò, bẹ́ẹ̀ ni wọ́n ju Foster sílẹ̀ pé kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Kò pẹ́ tí wọ́n ju Foster sílẹ̀ ni wọ́n lọ bá ọ̀gbẹ́ni tí ọmọkùnrin yìí jà lólè nílé ìwòsàn tó ti ń gba ìtọ́jú, nítorí tí Foster ṣe é léṣe lásìkò tí wọ́n jọ ń wọ̀yá ìjà. Ẹgbẹ̀rún lọ́nà 26 dọ́là péré ni wọ́n kó fún un. Wọ́n ní iye tí àwọn rí gbà padà lọ́wọ́ ọ̀daràn ọ̀hún nìyẹn. Ọ̀rọ̀ ọ̀hún kò tẹ́ ẹni tó lówó lọ́rùn, ló bá pe àwọn tó jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n bá bẹ̀rẹ̀ ìwádìí lákọ̀tun. Lásìkò náà ni àṣírí tú pé ṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún jọ ṣe àpapín pẹ̀lú adigunjalè náà. Èyí ló mú kí wọ́n fojú àwọn ọlọ́pàá mẹ́ta ọ̀hún balẹ̀-ẹjọ́ lọ́jọ́ kẹjọ oṣù kẹta ọdún yìí. Wọ́n ti fọwọ́ òfin mú Foster báyìí, tí ọ̀daràn ọ̀hún sì ti ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́. Ó ní òun ṣetán láti sọ bọ́rọ̀ òun ṣe jẹ́ fáwọn agbófinró. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ní kí wọ́n lọ ju àwọn ọlọ́pàá náà ṣaháàmọ́ títí dìgbà tí ìgbẹ́jọ́ máa wáyé lọ́jọ́ 13 oṣù kẹta ọdún 2024. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.